7 lọ́dọ̀ bàbá mi Kọ́lá Olóòtú.
Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀.
Mo ti ara yín kí gbogbo ọmọ Nàìjíríà tó ń gbọ́ wa.
Ah, hey, èèyàn ò ṣe fojú di láyé. Ọmọ yìí mọ̀ ọ́ máa sàn di nígbà tí ń lọ sùkúù, tí ń lọ kọ̀máǹdì, tí mọ̀ ọ́ máa sàn kan mí ń di báyìí. Àṣé ni ó di ẹni tí ọlọ́pàá ọmọ tẹ̀lé tí ó doníràwọ̀. Kí lọ wá débi òṣèlú? Inú owó la bí ọ sí, inú ilé ọlá la ti bí ọ. Ìwọ gan o kì í sọ̀lẹ̀. O ní investment tó jẹ́ pé tí ó bá mówó wá rárá, ó níye tí ń fún ọ ní ọ̀sọ̀ọ̀sẹ̀ lẹ́kọ̀ọ́. Ọwọ́ àfi gbogbo ẹ̀ lẹ̀, ọwọ́ á kó lọ ọ̀sẹ̀. Kí lọ wá wá bí òṣèlú?
Gbogbo ẹ̀mí tọ́lọ́run dá láyé, nítorí nǹkan méjì lọ́lọ́run ṣe dá wa. Ọlọ́run dá wa lákọ̀ọ́kọ́ ká sin òun. Mùsùlùmí á sin Ọlọ́run nílànà mùsùlùmí. Àwọn Kìrìsìtẹ́nì á sin Ọlọ́run nílànà Kìrìsìtẹ́nì. Àwọn ẹlẹ́sìn àbáláyé á sin Ọlọ́run lásìkò bí wọ́n ṣe mọ̀. Torí nǹkan kejì tọ́lọ́run ṣe dá wa òní ká kópa dáadáa láàrin ara wa.
Kábíyèsí Ọlọ́run.
Olóyìnbó ń pè ní impact.
Ká lè ní impact.
Ìdá dáadáa yẹn, ẹlòmíì lè kó láàrin ẹbí ẹ̀, ẹlòmíì lè kó dáadáa yẹn láàrin compound yẹn, ẹlòmíì lè kó láàrin ìlú, ẹlòmíì lè kó láàrin odidi orílẹ̀-èdè. Ẹ bá wo àwọn ànábì, ẹ rí pé láàrin gbogbo àgbáyé ni wọ́n ti kó. Kò wá sẹ́mi tọ́lọ́hun tí ò wá ní pin. So òun ló jẹ́ pé nígbà téèyàn bá lọ tán, dáadáa téèyàn kó pa yẹn ni wọ́n máa béèrè lọ́wọ́ èèyàn pé kí lèèyàn ṣe.
Kábíyèsí Ọlọ́run.
So gẹ́gẹ́ bí olóṣèlú, lóòótọ́ mo ti ṣe business oríṣiríṣi. A ní ní Aquila Oil and Gas, a ní Aquila Building and Project.
Èmi lọ́mọ káyé ilé epo tó ní l'Àbújá fún, èmi lọ́mọ káyé tèkó fún.
Ṣùgbọ́n kò sí nǹkan téèyàn fẹ́ dì láyé yìí. Gbogbo ń ta bá sọ̀rọ̀ wa di pátápátá, bí ìlú ò da, á jọ jìyà rẹ̀ náà.
Mọ̀ ń gbọ́ kinní kan, ẹ gbọ́ wọn ti klọ́ọ̀bù rẹ lẹ́kọ̀ọ́ pa, klọ́ọ̀bù tó lókìkí jù, ń gbọ́ wọn tì í pa lẹ́kọ̀ọ́.
Ìjọba ìlú wọ́n tì and
Kábíyèsí, wọ́n tì í. Ṣé ò ní ṣe pẹ̀lú akóònú ẹgbẹ́ kan sẹ́gbẹ́ kan sá?
Èmi ò rò bóyá kó rí ṣe pẹ̀lú ẹ̀, because èmi fúnra mi ò ṣáà ṣiṣẹ́ club mọ́. Nígbà tí mo ti di olóṣèlú ni a ti gbé club fún àwọn company tí wọ́n manage club vibe. So tí èèyàn bá jọba kémi ni wọ́n lé Wọ́n target wọ́n fi tì, kò kàn mí.
Target.
Àwọn tí wọ́n gbaṣẹ́ club náà ń sìn tí wọ́n ń ṣe, àwọn ni wọ́n máa bá wọn sọ̀rọ̀. Èmi ò mi ní gbogbo ọdún yìí, mi rò bóyá mo ti fẹsẹ̀ kan bẹ̀ ju bí ẹ̀ márùn lọ àbí.
Ọyọ ẹja mọ̀ wá bọ̀ sórí tí wọ́n pè ní ìṣèṣèlú nísẹ̀yìn orò. Wọ́n ní wọ́n fà ọ́ kalẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ó lọ sojú wọn lábújá. Lọ́ba débẹ̀, kó o tó lọ sojú wọn lábújá, kí ni nǹkan àwúrí tó wú wọn lórí tí wọ́n fi pé, "Ah, ìwọ ni wọ́n fà kalẹ̀"?
Wọ́n ní ọmọ bíbí ire Kò ṣeé fowó rà.
Kò ṣeé fowó rà.
Ní Ìsẹ́yìn àti ní gbogbo Òkè Ògùn lápapọ̀, gbogbo alamọ itú tí bàbá wa Professor Pella tí wọ́n kó, kí Ọlọ́run kó bá wa dẹ̀lẹ́ fún wọn, Ọlọ́run kó fọ̀run kẹ́ wọn.
Àmín.
Àwọn sì ti ṣe tiwọn, wọ́n ti forúkọ rere lẹ̀ fún wa. Ó di káwa náà ṣe títí wa, káwa náà forúkọ rere lẹ̀ fáwọn ọmọ wa. Ṣùgbọ́n tẹ bá wo Òkè Ògùn lápapọ̀, ẹ rí wípé ìyà ń jẹ wá lókè Ògùn.
Ìyàbò.
Ìyà ń jẹ wá lókè Ògùn.
Ó sì tún kára rẹ náà máwọn tí à ń jẹ pẹ̀lú gbogbo kọ́ńfọ̀ ètò kó wáyé.
gbogbo wa ni. Lọ, gbogbo wa ni, gbogbo wa ni. Ṣùgbọ́n torí wọ́n ní tó bá dé bọ́jú, tó bá dé bá mú, ti dé bá gbogbo orí.
Wọ́n lọ gbẹ́ tó kànga jìngòdò jìngòdò bọ́ọ̀hù yẹn, wọ́n ló lé lógójì tó gbẹ́ kó tó bẹ̀rẹ̀ òṣèlú gan.
Ẹ bí 16, mẹ́rin mẹ́rin ni mo gbẹ́ fún local government kankan kí n tiẹ̀ tó gba ticket.
Mẹ́rin mẹ́rin, ó sì gbẹ́ fún gbogbo local government kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà bọ́bá wá rí bẹ́ẹ̀, àwọn nǹkan wọ̀nyí ṣe é ṣe pé ó ṣe bíi pé a fi wọ̀ sínú, a fi ìjẹ sínú wọ̀ ká fi gbẹ́ja, àbí bọ́yọ̀ oní target pọ̀ fẹ́ ṣòṣèlú ńgbà náà?
No, gbogbo nǹkan tá a bá ṣe, a ṣe àṣefọ́lọ́run ni. Ọlọ́run á dẹ̀ máa fàníyàn wa, yóò máa fi dá wa lẹ́jọ́.
Àṣefọlọ́ ni.
Torí nígbà tá a ṣe, tá à ń ṣe bọ́wọ́ ńgbà yẹn, aláwọn tí wọ́n jẹ́ leader wa nínú ẹgbẹ́ APC nígbà yẹn lọ́hùn, wọ́n ń pè wá pé wọ́n ń ṣòṣèlú báyìí.
Pé ah.
Pé o tí gba ticket, o sì ń ṣe bọ́ọ̀lù.
Ó ń ṣe busabusabusa báyìí.
Ṣùgbọ́n a sọ fún wọn wípé ládàá wà nù ká, even kéèyàn fún ọ ní kọ́ọ̀pù omi kan, ládàá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ká tó wá sọ̀rọ̀ wípé a fún gbogbo ìlú lómi, Ọlọ́run ló máa ń sèyàn lẹ́sàn-án rẹ̀.
Oríṣiríṣi àwọn nǹkan kò ṣeé mọ̀ ní ló ṣe sí àwọn local government ibi tí wọ́n ti yàn ní a bá yàn ọ́ pé kó lọ sojú ní House of Rep.
Bẹ́ẹ̀ni.
Nígbà tó o débẹ̀, àwọn nǹkan kò ṣeé mọ̀ ní wo lẹ ṣe nígbà tẹ́ ẹ ti débẹ̀?
Ẹ mọ̀ pé iṣẹ́ oríṣiríṣi ní iṣẹ́ House of Rep. Ó pín sí ọ̀nà mẹ́ta. Àkọ́kọ́ iṣẹ́ ni wípé kí a ṣe òfin, ká jẹ́ agbẹnusọ fún àwọn èèyàn. Ẹlẹ́ẹ̀kejì òun ni pé ká ṣe nǹkan tí wọ́n ń pè ní oversight function. Ẹlẹ́ẹ̀kẹta òun ni ká mú mùdùmùdùn ìjọba, ká mú kó kan àwọn èèyàn wa. Fún àkọ́kọ́ eléyìí tí ká ṣe òfin, àti ṣe òfin oríṣiríṣi. Òfin àkọ́kọ́ tí mo kọ́kọ́ ṣe nígbà tí mo dé ilé ìgbìmọ̀ aṣòfin lórí báwo ni ìjọba ṣe máa yí ọwọ́ ìbánilòpọ̀ ní tipátipá. Wọ́n máa fi báwo ṣe máa tackle ẹ̀, Motion láti tackle scourge of rape and resolution mi lórí motion yẹn, òun ló jẹ́ kí ìjọba àpapọ̀ kí wọ́n gbé register sílẹ̀ fún gbogbo state, tó jẹ́ pé àwọn tí wọ́n bá ti dá ẹjọ́ wọn wípé wọ́n mú wọn tó ń lò papọ̀, orúkọ wọn wà nínú register yẹn.
Àwọn tó ń ṣe tó ń rape.
Sí ilé yà máa jẹ́ ìdánilọ́gbọ́n, a máa kọ́ àwọn tó ń bọ̀ lẹ́yìn lọ́gbọ́n wípé Àìṣerú ẹ̀ o, tó bá rí bẹ́ẹ̀.
pé àìṣe.
Bákan náà, mo move motion láti mú Ìkẹrẹ Gorge Dam, láti jẹ́ kí ìjọba kó mójútó, torí Ìkẹrẹ Gorge Dam tá à ń wo, Ìsẹ́yìn ló wà. Ó sì ní agbára láti fún gbogbo ilẹ̀ Yorùbá ní omi, ó ní agbára láti fún gbogbo ilẹ̀ Yorùbá ní iná, ó ní agbára láti fún gbogbo ilẹ̀ Yorùbá ní ẹja àti gbogbo nǹkan bẹ́ẹ̀.
Ó wà nísẹ̀yìn.
Ó wà nísẹ̀yìn ní Ìkẹrẹ Gorge Dam.
Ó lè fún gbogbo ilẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni mo ṣe sọ fún yín.
Àtọ̀yọ́, àtògùn, àtòǹdó.
Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀ Bẹ́ẹ̀ ni mo ṣe sọ Bẹ́ẹ̀ ni mo ṣe sọ fún yín, 1979 ló ti ṣiṣẹ́ gbẹ̀yìn nígbà tí wọ́n ti ṣe láti ìjọba ìgbà tí ó dà pé Shehu Shagari àbí Ọbásanjọ́, láàrin wọn gbà yẹn ló wà.
Àtọ̀sún. àti Kwara.
Bákan náà, mo move motion láti fúnjọba láti kíjọba kan lè wo Adó Àwáyé suspended lake. Suspended lake yìí, nǹkan àlùmọ́nì náà fún wa ní lókè Ògùn, méjì rẹ̀ ló wà lágbàáyé. Àkọ́kọ́ ọdún ẹ̀ wà ní Colorado lamẹ́ríkà tí wọ́n rí owó púpọ̀ ńbẹ̀, ṣùgbọ́n ti tọ̀dọ̀ wa ní Nàìjíríà yìí, ó kàn waste ni.
Kábíyèsí Ọlọ́run.
So mo move motion lórí ìyẹn náà. Mo move motion náà nígbà kan tó yẹ gbọ́ tó ń pariwo kiri pé Shina Peller sọ wípé kí wọ́n pa NSCDC rẹ̀ ò, ìyẹn civil defence. Mi sọ bẹ́ẹ̀. Nǹkan tí mo sọ ńgbà yẹn ni wípé a fẹ́ kí ìjọba kan kó iṣẹ́ ọlọ́pàá àti civil defence kan kó wọn papọ̀ sí ojú kan, kí wọ́n wá jẹ́ kí wọ́n wà ní ẹ̀ha ọ̀tọ̀ọ̀tọ̀ ní under security, because a ní constitution to support just one policing system. A dẹ̀ rí i pé iṣẹ́ tí civil defence ń ṣe àtọlọ́pàá ó ti fẹ́ lè máa wọnú ara wọn. So máa move motion yẹn náà níbẹ̀. Mo move motion náà nígbà tí àwọn custom tí wọ́n pa àwọn èèyàn nísẹ́yìn, tẹ́ bá rántí ń gbà yẹn. A move motion yẹn náà lórí yẹn. A move motion náà lórí.
Motion tó mú fò yóò tó mélòó?
Ah, tá bá kà á lóríṣiríṣi, at least àti motion àti bill á fẹ́ máa wọ bẹ́ẹ̀ bí 15.
Ah ah. Láàrin ọdún 4 náà.
Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ coronavirus ti gba ọdún kan àbọ̀ ńbẹ̀.
Tẹ́ ẹ lè jókòó ńgbà náà.
Bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn máa ń sọ, àbí ṣé wọ́n sì wí ni wọ́n ní ẹ̀ sínú wo tí ọmọ ọmọ òkè ògùn kankan kọ́ bá ṣiṣẹ́, pé àwọn Ghana nkankan, àwọn ará àwọn Ìgbò ní ń lò ẹ ń bò lọ jẹ́.
Ìbọn òṣèlú nìyẹn.
Ìbọn òṣèlú.
Àwọn ará Òkè Ògùn mọ̀ pé mo èmi nífẹ̀ẹ́ Òkè Ògùn, wọ́n dẹ̀ mọ̀ pé ẹni tó sọ̀rọ̀ yẹn àti mọ̀ àwọn olóṣèlú àtijọ́ ni wọ́n. Wọ́n dẹ̀ mọ̀ pé òṣèlú àtijọ́, irọ́ ló kún bẹ̀ púpọ̀ jù. Tàn bá tí ì parọ́ mọ́yàn, wọn tí ì rọ́rọ̀ sọ.
Ṣé pé ọ̀làwọn ọmọ Òkè Ògùn tí.
Dáadáa, táwọn náà mọ̀ lóríṣiríṣi. Wọ́n mọ̀ Kọ́lá Bello, Kọ́lá Nfọ̀rúnkẹ́ tó ti kú, òun gangan ní first legislative aide mi. Wàlíù wà ń bẹ̀, tóun náà wà ń bẹ̀, Ajára wà ń bẹ̀ ní Tẹ̀síwájú, Arígbábuwó wà ń bẹ̀ ní Ìyẹ̀wájọ́ wa. Gbogbo àwọn tí mò ń sọ, àwọn èèyàn mọ̀ wọn tó ń gbórúkọ wọn tí wọ́n mọ̀, ṣùgbọ́n gbélé ìtàn sọ yẹn, ìbọn òṣèlú ni.
Ìbọn òṣèlú ni.
Bàbá tiẹ̀ ṣe tá a ṣe dáadáa, ẹni tó sọ̀rọ̀ yìí, àwọn ti lò bí 30 ọdún nínú òṣèlú, èmi ṣe ń lọ ọdún 3, ń bá tiẹ̀ rìn borí bá mì. Ṣé ó yẹ kí àwọn máa tọ́ka kán máa fi ẹni tó ti ṣe 30 years kán máa fi wé ẹni tó ṣe ń ṣọdún 3?
Ọ̀dà kí ló á mú òkú òun ẹgbẹ́ òun gbà á lẹ̀? Ẹgbẹ́ òun gbà á lẹ̀ ní gbogbo ní á gbé yín wọlé tẹ́ fi wọlé ìgbìmọ̀ asòfin l'Àbújá, kí ló gbé yín kò ń bẹ̀?
Àìṣedéédé àti àìṣe dáadáa ẹgbẹ́ onígbàálẹ̀ ló jẹ́ ká kúrò
Ẹ sáà wò.
Ẹ ṣe rí, nígbà tí a ṣe primaries, lóòótọ́ Ilé Ìgbìmọ̀ Aṣòfin kékeré ni mo wà. Gbàtà a dẹ̀ fẹ́ wọlé nígbèmọ̀ aṣòfin kékeré, mo ti ní àsọọ́lẹ̀ tá a ti sọ pẹ̀lú àwọn ìjọba ìbílẹ̀ Ìsẹ́yìn, Tẹ̀síwájú, Kájọlà àti Ìwájọwà tí mò ń ṣojú wọn. Wọ́n máa ń pín ni látìgbà tí Ìsẹ́yìn sì ti débẹ̀.
Ọ̀rọ̀ òṣèlú ò rí bá wọn à ẹ̀ tẹ́ ẹ̀ débẹ̀ tán, tẹ́ pé àwọn leader leader tẹ́ bá ti pè wọ́n, ẹ lọ ẹlẹ́ẹ̀kejì tẹ́ ẹ bá fẹ́ lọ.
Kò sí ní tàǹjẹ́ tí ò ní tán lọ́wọ́ adẹ́bí wa.
Allahu Akbar.
Gbogbo.
Ṣé ẹ̀yin náà nígbàgbọ́ nù àmánà pé?
Èmi nígbàgbọ́ nù àmọ́ náà, àwọn èèyàn dẹ̀ mọ̀. Gbogbo tí bá Báyọ̀ ṣàmọ́ náà, mo máa ń dúró torí Àdéhùn ni.
Allahu Akbar. Àdéhùn.
Nílé ìgbìmọ̀ aṣòfin kékeré, Kájọlà, 16 years ni wọn ti ràn yàn lọ sílé ìgbìmọ̀ aṣòfin kékeré. Ìwájọwà tí ẹ̀ ràn yàn lọ ti rárá. Nígbà tèmi dé, wọn ò tiẹ̀ fẹ́ fún Sẹ́yìn láàyè. Ọlá wípé wọ́n wọlá bàbá mi mọ́ mi lára náà ṣe fún mi láàyè, torí tá a bá dọ́dọ̀ wọn wá ní Sẹ́yìn iṣẹ́ tún ti dé. So ó dẹ̀ yẹ kí wọ́n máa pín ni. Èmi ò wá ní débẹ̀ mọ́ kí n wá takú pé mi ní kúrò. So òun lè sọ fún èmi ò ní ṣẹlẹ̀ kejì o. Bí mi ṣe ti lé mi ò ní ṣẹlẹ̀ kejì. Òkè Ògùn náà dẹ̀rẹ̀ council 10, Ògbómọ̀ṣọ́ council 3, tájọ́ ń ṣe Ọ̀yọ́ North Senatorial District. Ẹni tó sì wà ń bẹ̀ yìí, kò sí ẹni tó ṣe kejì rí, kò ṣẹlẹ̀ rí. Ọ̀yọ́ North Senatorial District, bọ̀dá mi tó wà ń bẹ̀ yìí lọ́wọ́lọ́wọ́ ni. Òkè Ògùn dẹ̀ ló gbé wọn débẹ̀, wọn dìbò fún wọn gan lÓgbómọ̀ṣọ́. Wọn ní táwọn bá sì kì fún ni, á kì í fa ó padà ni. Nígbà tá a bá láìṣẹlẹ̀ kejì
ẹ̀ńtẹ́ ẹjọ́ ń fa agagbága, àwọn ti ṣe lẹ́ẹ̀mejì.
Wọ́n ti lọ ẹ̀ẹ̀mejì. So nígbà tẹ́mi bá lé mi ò lọ ẹ̀ẹ̀kejì fún House of Rep, káwọn ẹlòmíì lè lọ, àwọn agbégbá kẹta, àwọn àgbà ẹgbẹ́, àwọn jàgbà, wọ́n dẹ̀ jọ pàdé àpòpọ̀ fúnra wọn.
Ntọ́ fa kínní Jingle Bàbá kan bímọ ẹ jẹ́ àgbọ̀ jingle náà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Bàbá kan bímọ mẹ́ta, ó bímọ ó bímọ 13.
Bẹ́ẹ̀ni.
Ntọ́ fa jingle nu.
Ló fà.
Àwọn tá a wá lọ́mọ 13, ta ni ọmọ 10, ta lọ lọ́mọ mẹ́ta?
Bẹ́ẹ̀ni. Òkè Ògùn lọ́lọ́mọ 10, Ògbómọ̀ṣọ́ sì ní ọlọ́mọ mẹ́ta.
Ẹ sáà wò.
Wọ́n sì ti lọ àkọ́kọ́, wọ́n tún lọ ẹ̀kejì, wọ́n sì tún fẹ́ máa palẹ̀ mọ́ ẹ̀kẹta.
Ṣé Òkè Ògùn ọlọ́mọ 10, ṣé nígbà ìwé ni pé ìjọba àbílẹ̀ tí yín pọ̀ ju Ògbómọ̀ṣọ́ lọ.
Bẹ́ẹ̀ni. Ìjọba ìbílẹ̀ 10 ló wà lókè Ògùn: Ìsẹ́yìn, Ìtẹ̀síwájú, Kájọlà, Ìwájọwà, Ìrẹ́pọ̀, Ọlọ́runṣògo, Orílópé, Ṣakí West, Ṣakí East àti Àtisbo local government.
L'Ógbómọ̀ṣọ́ ńkọ́?
Ẹ l'Ógbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ North, Ògbómọ̀ṣọ́ South àti Oríire. Mẹ́ta ló wà láti Ògbómọ̀ṣọ́ tó wà ní Ọ̀yọ́ North, but council márùn ló wà l'Ógbómọ̀ṣọ́ lápapọ̀. Sùúrùlérè àtògúnlúwa náà wà ń bẹ̀, báwọn wà pẹ̀lú Ọ̀yọ́ Central.
Kò sábà ṣẹlẹ̀ rí kéèyàn ní confidence pé ah, ẹ̀yin, mo kú ònú ẹgbẹ́ tí gbogbo ayé mọ̀ tó gbé ń wọlé ní Àbújá, màá lọ nú ẹgbẹ́ míì, ẹ̀yin, neutral lẹ́wọ́ ọbẹ̀ ńgbà náà. Ẹgbẹ́ Accord, kí làfojúsùn yín pẹ̀lú ẹgbẹ́ Accord? S'Accord ó sì gbé yín wọlé?
Wàláì, gbígbàdúrà lẹ́gbẹ́ Accord jẹ́ fún wa ní Òkè Ògùn àti ní Ọ̀yọ́ State lápapọ̀. Bẹ́ẹ̀ ni.
Gbígbàdúrà ni.
Gbígbàdúrà ni, ìtorí èmi máa ń sọ fáwọn èèyàn, a bá ń sọ̀rọ̀ wípé a fẹ́ change, a fẹ́ change, change, olóyìnbó máa ń sọ nǹkan. Wọ́n ní you can never create change by fighting the present reality. For you to create change, you have to create a new model and make the present one old model. Àwọn ẹgbẹ́ APC tó wà ń sẹ, ẹgbẹ́ APC ti di old model.
Wọ́n ti dó.
Ó ti di old model.
Ní lọ́dọ̀ yín lọ́hùn àbí?
Bẹ́ẹ̀ ni, ó ti di old model. Ẹgbẹ́ Accord ń sìn, ẹgbẹ́ ni Ọlọ́run dẹ́ máa ń ṣe nǹkan pẹ̀lú àmì ni. Gbàtẹ́ lọ́run gbẹ́gbẹ́ Accord dé òkè téńté ni. Bàbá sẹ́yìn lè fẹ́ kàwé ń sìn, kẹ́ kàwé látàrin àbí kẹ́ kàwé láti ìsàlẹ̀? Àtòkè lẹ́ẹ̀ ti kàwé táwọn bá sì fẹ́ dìbò.
Najimu Hamidu Abiola ó ní Shina Peller làwa ní làwa ń fẹ́ lókè Ògùn, ó ní ó ṣe senator tiwa. Ara àwọn tí wọ́n ń ta sí orí Facebook nù ẹ̀ sólẹ̀.
Bẹ́ẹ̀ ni. So ẹgbẹ́ Accord yìí, nígbà táwa náà rí tó dé, a rí pé gbígbàdúrà ló jẹ́ fún wa, torí Òkè Ògùn wà ní afẹ́ ìjà òmìnira. Ó bá dàbí ìgbà tí yàn bá fẹ́ lọ sógun, tọ́lọ́run wá fún yàn, tọ́lọ́run wá róni lágbára pé ẹgbà ìbọn, ẹgbà dákẹ́ lọ́ fi jà. Bẹ́ẹ̀ lẹ́gbẹ́ Accord ṣe jẹ́ fún wa, torí a ti ń dìbò látọjọ́ yìí tẹ àti ìríra wa láti Òkè Ògùn, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ ká sàmì síbò wa ní 2023 ni ó bá gbẹgbẹ́ fún wa. Tẹ bá tún wá wẹgbẹ́ iná APC táwọn àbúbábọ̀ tẹ́lẹ̀, àsíá wọn ìgbálẹ̀ ni. Ayé olùgbálẹ̀ mọ́, hoover ti wà, ṣùgbọ́n àwa ń ṣe àtàǹpàkò ní ọ̀run lẹ ti mú ká yín wá.
So gbogbo ó dé Arípọ́lọ́run ló gbé fún wa tá a dẹ̀ fi dìbò tá a fi wọlé lágbára Ọlọ́run.
Òórùn làtàǹpàkò ti wá. Kò ṣeé gé. Bá a bá ní àfojúsùn nùkùn wò, ẹgbẹ́ Accord tálẹ̀ yín wá support inú àwọn gbajúgbajà òṣèlú mẹ́ta, ṣé Òbí ni àbátìkù àbí bàbá Tinubu? Kẹ́ ẹ̀ tó sọ̀yún, mo fẹ́ kẹ́ ẹ sọ àfojúsùn yín fún lẹ́gbẹ̀mọ aṣòfin, ibi tẹ́ ń lọ ní Senate, ṣé ibẹ̀ ń yé yín sísá?
Bẹ́ẹ̀ ni, kò sí téèyàn bá ti lọ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin, ẹ bá lọ kékeré, ẹ bá làgbà, tẹ bá ti débẹ̀, kò sí first time member. Wọn lè mi lè dé Senate nsìn kan pè mí ní first time member, no. Tí n bá dé Senate bá ṣe ń lọ, tí n bá dé Senate ebe is a ranking ni.
Senator. Senator ní senator.
Ó ti di ranking. Ẹ mọ̀, à ń pa àwọn nǹkan ní first time, à ń pè nǹkan ní ranking. Ilé Ìgbìmọ̀ Aṣòfin sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin, ò bá lọ kékeré, ò bá làgbà, téèyàn bá ti lọ kan, tó bá ti dé, tó bá débẹ̀ ní téèyàn bá lọ House of Rep nísìnyí, tí n bá máa dé Senate, wọn ò lè pè mí ní first time senator. Ranking ni, torí wọ́n mọ̀ pé mo ti kọ́kọ́ wà ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Ìtorí òfin bá ṣe ń ṣe bákan náà ni, ìkọ̀kan wà lókè, ìkọ̀kan wà nísàlẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Kí làfojúsùn yín fún lẹ́gbìmọ̀ aṣòfin àgbà tẹ̀ ń lọ?
Nǹkan tá a ti ń ṣe náà tẹ́lẹ̀ ni ṣẹ́rí tán bá ń sọ pé Ṣínà Ayọ̀, Ṣínà Ayọ̀ tẹ́ ń wò, ẹ̀kú mọ̀ mí láti kékeré, mọ̀ pé Ṣínà náà sọ mí. Ṣùgbọ́n Ṣínà Ayọ̀, ìpè ní Ṣínà Ayọ̀, ìpè ládẹ̀ ti gba Òkè Ògùn sílẹ̀, òun ni Ṣínà Ayọ̀. Tẹ́ bá wo gbogbo orúkọ yẹn, S tó wà ní Ṣínà Ayọ̀, ó dúró fún security; H tó wà nú ẹ̀, ó dúró fún health care; I tó wà nú ẹ̀, ó dúró fún infrastructural development; N tó wà ń bẹ̀, ó dúró fún natural resources; A tó wà ń bẹ̀ dúró fún agricultural development; A kejì dúró fún academic development; Y tó wà ń bẹ̀ dúró fún youth empowerment; O dẹ̀ wà ń bẹ̀ fún opportunity for our women and aged. So gbogbo ohun tí Gbogbo ohun tó affect wa pátápátá, òun ló wà ń bẹ̀.
Ẹ ti tó gbogbo ẹ̀ kalẹ̀.
Iṣẹ́ tá a dẹ̀ ti ṣe nínú House of Rep láàárín ìgbà tá a ti wà ń bẹ̀ yìí, àwọn èyí náà ló ń ṣàtọ́kùn gbogbo nǹkan tá à ń ṣe. Tá a bá dẹ̀ tún dé Senate náà, nǹkan tá a tún continue láti tún máa ṣe lórí náà nìyẹn. And nǹkan tó dẹ̀ dá mi lójú fáwọn èèyàn mi ni pé olóṣèlú tó ń ṣe déédéé, tó ń ṣe dáadáa lèmi, olóṣèlú tó níbẹ̀rù Ọlọ́run, tó mọ̀ wípé tọ́lọ́run bá fìyìn tó bá pìyàn lólóṣèlú, ẹni tó yẹ kó ṣòṣèlú, ó yẹ kó fi tiẹ̀ sílẹ̀ kó máa ṣe tìlú ni.
Kó bẹ̀rù Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Níta tí ẹ sọ lẹ́ẹ̀kan, ó jẹ́ ntọ́jẹ́ kàyéfì pé olóṣèlú kan ronú bá ń pé àmánà níbo lolóṣèlú ti ń rántí àmánà kan, àdéhùn àdéhùn bò ó. Wọ́n pa àwọn lídà ni wọ́n fún ọ lówó ní ìsìn lọ̀rọ̀ àná ó di bá mi yìí. Ṣùgbọ́n èyí ní Ọlọ́run ó bí wa.
Ọlọ́run á bí wa. Ọlọ́run á bí wa.
Ó hey, àfojúsùn yín kí ni káwọn èèyàn máa retí tẹ́ ẹ bá ẹ lè wọlé gẹ́gẹ́ bí sẹ́nitọ̀ sókè Ògùn?
Jẹ́ nǹkan táwọn èèyàn máa máa retí tá a bá wọlé náà ni wípé àkọ́kọ́, gbogbo wa la mọ̀ wípé security, a need láti develop our security system.
Ó kù díẹ̀ káàtó.
Bẹ́ẹ̀ ni. So èmi dẹ̀ rèé, mo tún nígbàgbọ́ nínú nǹkan tá à ń pè ní data management, data collection. Tí n bá kọ́kọ́ débẹ̀ nígbọ̀n eléyìí náà, tá a kọ́kọ́ débẹ̀, nǹkan pàtó tí mo kọ́kọ́ ṣe bí mo dé House of Rep ni pé mo kọ́kọ́ gba data àwọn èèyàn kí wọ́n ṣe kan olúkálùkù forúkọ sílẹ̀, nítorí eléyìí á jẹ́ kí ìtòrò mi ti pọ̀jọ́ ká lọ already. Tẹ́ bá wọ̀dọ̀ wá ń bì, tẹ́ bá wo Bayelsa, eight local government ní Bayelsa fi ń ṣe gómìnà. Senator mẹ́ta là á mú láàrin eight local government. Ẹnìkan aṣojú fún Ilé Ìgbìmọ̀ Aṣòfin mẹ́ta, ẹnìkan aṣojú fún mẹ́ta, ẹnìkan aṣojú fún méjì. Lọ́dọ̀ wa ń bí, àwa ń ṣe ojú fún, à ń lo 13 local government, 13.
Ṣé ẹ sì rò pókè Ògùn nìkan lè tó bò ó dádì láì ṣe pé àwọn Ògbómọ̀ṣọ́ dá sí?
Ògbómọ̀ṣọ́ náà, àwọn èèyàn ọmọ kọ́pọ̀ lÓgbómọ̀ṣọ́.
Ọmọ ọkọ pọ̀.
Ọmọ kọ́pọ̀ lÓgbómọ̀ṣọ́ gidi. Àwọn Ògbómọ̀ṣọ́ tí wọ́n mọ̀ yìí pókè Ògùn ló kàn wọ́n pọ̀ ju àwọn tí wọ́n fẹ́ jagbà lọ, ìtorí Ògbómọ̀ṣọ́ mọ̀ yìí pé Òkè Ògùn dúró tàwọn nígbà táwọn ọmọ tí wọ́n ń ṣe, wọ́n dẹ̀ mọ̀ pé àwọn méjì náà jọ ní kínní. So púpọ̀ nínú àwọn Ògbómọ̀ṣọ́ gan ló fọwọ́ sí. Èmi náà tẹ̀dẹ̀ ń wò yìí, ọmọ Ògbómọ̀ṣọ́ ni mí fa, because ẹ bá tó bá jẹ́ ìlú òyìnbó, tó bá jẹ́ ìlú òyìnbó níbi téèyàn bá gbé tó ti lu ọdún 6 lu òyìnbó, yóò gbàwé ìlú bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, ọmọ Ògbómọ̀ kò síbi tí mi mọ̀ l'Ógbómọ̀ṣọ́. Ṣé láti Takí, Igbó Àgbọ̀n yìí ni, Òkè Àánú ni, Gàmásífà ni, àbí Starlight ni, àbí ọmọ Ògbómọ̀ṣọ́ ni mí. Kò ẹni tó máa nà mí l'Ógbómọ̀ṣọ́ amúra.
Lórí pọ̀ kàwé ń bẹ̀ ni.
Ẹ bọ́ tó tọ́ nígbà bá pàdé Ògbómọ̀ṣọ́, mo gbọ́dọ̀ odidi ọdún 7 mo ka first degree mi l'Ógbómọ̀ṣọ́, mo tún ṣe masters l'Ógbómọ̀ṣọ́, business administration.
Ẹni ẹ̀wà kọ̀rọ̀ ó lè bá a yá, ta lè wá tẹ̀lé o nínú àmẹ́tẹ̀ẹ̀ta wọn?
Èwo?
Òbí ni àbátìkù, Àtìkù ni àbí Tinubu?
Bàbá mi, ṣe rí ọ̀rọ̀ presidency Nàìjíríà, ó gba sùúrù.
Ẹ sá wo sùúrù ọ̀hún, irú sùúrù wo?
Ọ̀rọ̀ yẹn dàbí ìgbà téèyàn bá ń gungi ni. Sẹ́mọ̀ páàkì ń gungi látòkè, àti ilẹ̀ láti máa ń gungi lọ sókè.
Oh.
Àti ilẹ̀ ni. Èmi believe wípé bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mi tí ì lè sọ pé bí báyìí là ń lọ.
Kí ló dé?
Pàápàá jùlọ nítorí wípé ẹnìkan kan ò já wa dé lórí ọ̀rọ̀ Nàìjíríà, àti Òbí ni o, àti Aṣíwájú ni o, àtàtìkù ni o, ẹnìkankan ní wọn ò tó Nàìjíríà láti gbé láti ṣe, ìtorí Nàìjíríà ń suffer from what nǹkan tó lóyìnbó ń pè ní system failure. Ẹnìkan ò dẹ̀ kí ń jẹ́ system. Téèyàn kan ṣoṣo bá lè tún Nàìjíríà ṣe, bàbá wa Ọbásanjọ́ ò ti ṣe, torí story bàbá wa Ọbásanjọ́ dàbí story Ànábì Yusuf ni. Bẹ́ẹ̀ ni, tó jẹ́ kí wọ́n ti dájọ́ ọkú fún dẹ̀ padà jẹ́ president. Ọ̀rọ̀ Nàìjíríà sì rí bó ṣe rí. So Nàìjíríà òun jẹ́ ọ̀rọ̀ wípé ẹni báyìí kọ́ lókun bọ́lá fẹ́ ṣe, pàápàá jùlọ àwa fúnra wa nínú ẹgbẹ́ Accord, a ní presidential candidate. Presidential candidate wa young person ni. So a ní táwa náà fà á lẹ̀. So ṣùgbọ́n bá a ṣe wà yìí, èmi believe wípé àwọn ọ̀dọ́, mo láwọn ọ̀dọ́ púpọ̀ tá à ń bá tí mo ti ń bá ṣiṣẹ́ láti ọ̀dọ̀ Lead Generation Initiative, We Together, National Youth Council of Nigeria, NANS. Ọ̀pọ̀ idea wà lóríṣiríṣi tí wọ́n try láti mú sìgá.
Ẹ sọ nǹkan kan ẹlẹ́yìí dá nǹkan ṣe pé bẹ́ẹ̀ bá fẹ́ gbé gbèsè kan, ẹ pé gbogbo àwọn ìlú ẹ ìlú mòye ẹ jọ.
Gbogbo àwọn tó ń bá mi ṣe mọ̀ pé bẹ́ẹ̀ mi ṣe máa ń ṣe nǹkan mi nìyẹn.
Ẹ ní kẹ́ ẹ tó dìbò, kẹ́ ẹ tó gbégbá Accord, àwọn ní a sọ pé ẹ máa lọ bẹ̀.
Àwọn ni wọ́n sọ pé kí n máa lọ.
Ṣẹ́ dìbò, wọn ní kò sí wàhálà.
Bẹ́ẹ̀ ni, kí n tó ṣe nǹkan, èmi ò ń dá nǹkan ṣe.
Èèyàn jẹ́ òbí ǹdẹ́ á lè yí.
Bẹ́ẹ̀ ni, èmi ò ń dá nǹkan ṣe. Àjọ máa jókòó, gbogbo àjọ sọsọ bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ọ̀hún ní president dé àwọn tájọ jókòó.
Ṣé wọn ò sì lè látàn àwọn tẹ́ ẹ jọ sọ̀rọ̀, ṣé wọn ò lè látàn?
Ọlọ́pàá tájọ sọ̀rọ̀. Wọn ò lè látàn nítorí ibi tá a ti ń bọ̀ ó jìnnà. Adẹ̀ ń tó ni gẹ́gẹ́ bí mo ṣe sọ, bí ìgbà téèyàn ń gungi ni, à á gungi láti ìsàlẹ̀. Èwo lẹ́ ń sọ̀rọ̀ president nígbà tẹ́lẹ̀ omi ò tí ì mọ senator ẹ̀, kò tí ì máa sọ rep ẹ̀, kò ì mọ assembly ẹ̀, a sì fẹ́ lọ́ọ́ máa sọ̀rọ̀ president látòkè. Àwọn nǹkan tó ń da nǹkan rú púpọ̀ fún wa nìyẹn. Ó yẹ káwọn èèyàn kan máa tó ní ìpele ní ìpele ní ìpele ni.
Ṣé ìjọ kan náà ládìbò president àti senator?
Ọjọ́ kan náà la di president, ọjọ́ kan náà la di senator àti House of Rep. Ṣùgbọ́n èwo lẹ́ wò?
Kí lẹ rí inú ẹgbẹ́ alákọ̀ọ́dù yìí tó fi jẹ́ pé inú Accord lẹ lọ?
Ìgbà ti yí.
Ìgbà ti yí.
Nígbà bá dẹ̀ ti yí, àmì lọ́lọ́run f'Accord ṣe fúngbà tó yí. Ẹ̀ǹdẹ́gbẹ́ Accord tẹ̀lé ń wò yìí, ẹ rí wípé ẹgbẹ́ tí ó mójútó bó ṣe yẹ kán ṣe ṣòṣòlú ni. Ẹ worú ọ̀dọ́ wa ń sìn, nígbà tí gbogbo ẹgbẹ́ mọ̀ wípé 13 local government zone méjì, Ògbómọ̀ṣọ́ àtòkè Ògùn náà jọ ń pín. Nígbà tí APC máa mú senator, wọn ò wò wípé Ògbómọ̀ṣọ́ ti ṣe lẹ́ẹ̀kejì, wọ́n fi senator wọn sógbómọ̀ṣọ́. Nígbà tí PDP máa mú senator, wọn ò wò pé Ògbómọ̀ṣọ́ ti ṣe lẹ́ẹ̀kejì, wọ́n fi senator wọn síbẹ̀. SDP náà tún fẹ́ mú senator, wọn ò pé Ògbómọ̀ṣọ́ ti ṣe lẹ́ẹ̀kejì, wọ́n fi síbẹ̀. Àwọn ará Accord tó wá wò wípé, ah, ó yẹ ká yí pé kí máa ṣe déédéé, kó máa ṣe dáadáa ni. Ah, táwọn bá fẹ́ fi senator wọn, Òkè Ògùn lọ àwọn á fi sí. Ẹ rí i pé ẹgbẹ́ tí Tó ṣùọ̀, tó ṣe déédéé, tó ṣe dáadáa ni.
tó sùọ́.
Tẹ́ bá tún wá wọnú ẹgbẹ́ ìkẹ́ wo àwọn tó àkójọ nú ẹgbẹ́ yìí ní Ọ̀yọ́, ní gbogbo àwọn senator mẹ́tẹ̀ẹ̀ta tó wá látọ̀yọ́ State, èmi mo dàgbà jù ń bẹ̀. Ẹgbẹ́ Kọ́lápọ̀ Kọ́ládàísí.
Ọmọ èkéèké ni yín.
Yẹ òun ló wà bẹ́ẹ̀ Ẹ wo Fauci lọ́yọ̀ọ́.
Òun náà ń bọ̀ lórí ètò yìí, òun náà ń bọ̀. Òun náà ń bọ̀.
Ọmọdé náà ni. Ọ̀dọ́ ló pọ̀ jù ń sìn ní tá a bá ń kó system jọ, tá à ń kójọba jọ, ọ̀dọ́ náà ló yẹ kó máa pọ̀ jù ń bẹ̀, torí ọ̀dọ́ ló mọ bí wọ́n ṣe lè tètè pawọ́ nǹkan dà tán dẹ̀ lè tètè bágbà mu pẹ̀lú àwọn ọkọ̀ tó ń lọ ń sìn.
Àdúpẹ́.
Tẹ́ bá dẹ̀ wo gómìnà wa Adébáyọ̀ Adélábù, 52 year old, ẹni tó jẹ́ pé tó bá jówó ló ń wá, kò ní fi deputy governor Central Bank sílẹ̀, tó dẹ̀ wá di ẹ ẹ tóun náà wà ń bí. Ẹ rí pé ẹgbẹ́ Accord, ẹgbẹ́ tó ń fún obìnrin láàyè ni, tó ń fún ọ̀dọ́ láàyè, even a tó ń fún àwọn aláàbọ̀ ara láàyè nínú ẹgbẹ́ Accord, ẹgbẹ́ tó ń ṣe déédéé, tó ń ṣe dáadáa ni.
Ẹja sáré gbọ́ kéde, ẹja gbọ́ jingle yẹn náà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yìn.
Àlọ́ o. Àlọ́. Kìrìnkìrìn.
Jẹ̀gbẹ́ bàbá kan bímọ 13, ìyàwó kan ló bí mẹ́ta, ìyàwó kan bí 10. Ọlọ́run kẹ́ bàbá, ọdún mẹ́rin mẹ́rin ló ń kọ́lé. Ogún bàbá bá yọjú, ọlọ́mọ mẹ́ta ló ń jogún, ọlọ́mọ 10 ò jẹ́. Bàbá kọ́lé ẹ̀kínní, ọlọ́mọ mẹ́ta ló gbà. Bàbá kọ́lé ẹ̀kejì, ọlọ́mọ mẹ́ta ló tó mu. Bàbá tó ń kọ́lé ẹ̀kẹta, ọlọ́mọ mẹ́ta tó ń nàgà. Ìjẹ́ báwo ló ti jẹ́? Ọlọ́lọ́mọ 10 gọ̀ ni bẹ́ẹ̀ la ó sì gọ̀. Ìrẹ́ pọ̀ta òní ìwọ̀n wa ní òsọ̀kan ó ní fáfókè ògùn àti ìlú Ògbómọ̀ṣọ́ nílé ìgbìmọ̀ aṣòfin àgbàlá Àbújá. Ẹnìkan lọ lẹ́ẹ̀kínní, ó tún lọ lẹ́ẹ̀kejì, ó tún palẹ̀mọ́ ẹ̀kẹta. Òkè Ògùn o, ẹ jẹ́ ká ronú jinlẹ̀.
Ilé ìgbìmọ̀ aṣòfin Shina Peller ló tọ́ sí.
Nínú ẹgbẹ́ aládàpàkò Accord ló wà o.
Ilé ìgbìmọ̀ aṣòfin Shina Peller ló tọ́ sí.
Accord.
Oneness and progress.
Yes, ẹ̀yin n tó bí jíngù yẹn wá nù kẹrin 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 jẹgbin. Ọlọ́mọ 10 kan, ẹnìkan bímọ mẹ́ta. Hey, kábíyèsí Olódùmarè. Tí ẹ bá wọlé, tẹ ẹ bá dìbò, tẹ ẹ bá wọlé sẹ́nitọ̀, tẹ ẹ wọlé sẹ́nìtì, tẹ ẹ di sẹ́nitọ̀, kí ni kí àwọn èèyàn máa ṣèrètí?
Inshallah.
Àwọn nǹkan wo ni káwọn èèyàn máa retí?
Náà ní káwọn èèyàn máa retí
tí ó dáa ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni, lágbára Ọlọ́run. Àwọn èèyàn náà mọ̀, gbogbo àwọn tó mọ̀ mí dáadáa, wọ́n mọ̀ pé gbogbo agbára tí mo ní ni mo máa ń sà láti ká sin Ọlọ́run látara ipò tọ́lọ́run tó fi wá sí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, guiding principle wa láti fi sílẹ̀ yẹn, Ṣínà Ayọ̀. A ṣiṣẹ́ lórí ètò security, a tún bẹ̀rẹ̀ sí ní develop lórí healthcare. Àwọn nǹkan èlò àlùmọ́ọ́nì wa tó ti ń rálẹ̀, àmì ṣọ̀péjọba jí. Academic development, ètò ẹ̀kọ́ ilé ìta ti ṣe gọ́nsìn, a ṣe ICT fún wọn nísẹ́yìn ní fún constituency wa. Fún kíní ICT, èmi ò kàn gbé ICT center sílẹ̀ lásán, àwa ń bá àwọn iléèwé sọ̀rọ̀ wípé àwọn ọmọ tó bá fẹ́ kó ní JSS 3, láti tó bá ti pé first, second, third, automatically wọ́n á lọ gba ẹ̀kọ́ ọ̀fẹ́.
Àsìkò ti pè wá ń jà. Ẹ̀yin ṣé ẹ̀bùn rẹpẹtẹ tẹ́ ẹ há níjẹta àbí níjọ́ yìí, ṣé kì í ṣe pé torí ìbò tẹ́ ẹ fẹ́ dì lójú ọ̀pọ̀ bẹ́ẹ̀?
No, kò ń ṣe
Ẹ há mọ́tò, há gbá, há wo, há kòkò bàbá àsáàsùn.
Wọ́n ṣe ń torí ìbò, kò tiẹ̀ tó torí àwọn èrò.
Kò tún tó?
Ẹ kò tó.
Èrò pọ̀ jẹ̀bùn lọ.
Èrò pọ̀ jẹ̀bùn lọ.
Kábíyèsí.
Sọ à ń bẹ lọ́run ní kọ́lọ́n tún ràn wá lọ́wọ́ ká tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ.
láti ṣe sí i.
Agbára
Adúpẹ́, adúpẹ́ pé òkun Shina Peller làmúwá Ṣínà Ayọ̀, ẹni tí ó fẹ́ dìbò láti di sẹ́nitọ̀ fún agbègbè Ọ̀yọ́ North, lágbára Ọlọ́run, tọ́lọ́run sì jẹ́ orí bẹ́ẹ̀.
Ọ̀yọ́ North. Ẹgbẹ́ àtàǹpàkò.
Nínú ẹgbẹ́ alátàǹpàkò.
Accord.
Accord.
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, well, I don't wanna jinx it, baby, and twist myself at the spine. Don't wanna overthink it, baby. It's just twist your body and mine. Baby, you give me ice and fire.
Lágẹ̀lú nípínlẹ̀ Ọ̀yọ́, òkè gàdókè, bàbá gbogbo ìròyìn àsìkò tó gbóná.